Ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé, kò sẹ́ni tó kọjá òfin. Dàpọ̀ Abíọ́dún ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti sọ̀rọ̀ lórí ilé alájà márùn-ún Datkem Plaza tó jẹ́ ti ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn nígbà kan rí, Yèyé Olúfúnkẹ́ Daniel, tí í ṣe ìyàwó Ọ̀túnba Gbẹ́ngà Daniel, èyí tíjọba ìpínlẹ̀ Ògùn pàṣẹ pé kí wọ́n dà lulẹ̀ lójú ẹsẹ̀. Gómìnà ní àṣẹ tó ń pa náà kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú rárá o. Àbíọ́dún ṣíṣọ lójú ọ̀rọ̀ náà lásìkò tó lọ ṣe àbẹ̀wò sí àtúnṣe ojú ọ̀nà oní kìlómítà 8 kan tó wá láti Mọ̀wé sí Ìbàfò níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ ló ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023 yìí. Gómìnà ní ìgbésẹ̀ náà pọn dandan láti gbé nítorí pé àwọn tó kọ́ ilé náà ṣẹ̀ sófin ìjọba, kò sì yẹ kí ẹnikẹ́ni máa fi ipòkípò tí ìbá wà láwùjọ fi rú òfin. Ó sọ báyìí pé òfin ti ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀ o, òfin ti ṣe ìdájọ́ ọwọ́ rẹ̀, nítorí pé kò sẹ́ni tó kọjá ìbáwí lọ́wọ́ òfin. Kódà òfin ò mọ ẹni ọ̀wọ̀ láwùjọ. Ẹni tó ní Datkem ti rò ó lọ́kàn ara ẹ̀ pé òun ju òfin lọ ni, nítorí pé ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilé kíkọ́ nípìnlẹ̀ yìí ti ránṣẹ́ sí i láti dáwọ́ kíkọ́ ilé náà dúró, ṣùgbọ́n wọn ò gbọ́. Kódà wọ́n tún ránṣẹ́ sí wọn pé wọ́n máa ti ibẹ̀ pa, wọn ò dáhùn. Wọ́n ti rò pé àwọn jẹ́ bákan láwùjọ tí wọ́n fi ń fi ẹ̀mí gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn sínú ewu nípa rírú òfin ààbò nípínlẹ̀ yìí. Wọ́n tún fi ìwé ìkìlọ̀ pé wọ́n máa wó ilé náà ránṣẹ́, wọn ò dáhùn. Wọ́n wá ń yọ́ wá sí ibẹ̀ láàrin òru láti wá ṣiṣẹ́. Kódà wọ́n tún gba ọ̀nà ẹ̀bùrú ṣe àwọn pẹ́pẹ́ fúrú kan kí ìjọba lè fojú fò ó. Ṣùgbọ́n ọjọ́ ìdájọ́ yóò wáyé lọ́jọ́ kan ni, ó sì ti wáyé báyìí. Gómìnà lu ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilé gbígbé, Ministry of Physical Planning, lọ́gọ̀ọ́ ẹnu pẹ̀lú bí wọ́n ṣe dúró ṣinṣin lórí àṣẹ tíjọba pa, tí wọn kò sì wo ti gbogbo ìdúnkookò tí wọ́n ń rí lórí ọ̀rọ̀ ọ̀hún. Tẹ́ ò bá gbàgbé, òru ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún yìí ní ìjọba ìpínlẹ̀ Ògùn gbé katakata àti àwọn irinṣẹ́ míì lọ sílùú Ìjẹ̀bú Òde láti lọ wó ilé olówó ńlá iyebíye alájà márùn-ún náà lulẹ̀. Ní báyìí, gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ní àwọn tó ní ilé náà ló ṣẹ̀ sí òfin, tí òfin sì ṣe ìdájọ́ wọn nígbà táwọn náà kọ àṣẹ sí òfin ìjọba lẹ́nu lásìkò tí wọ́n fi ń kọ́ ilé wọn. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.